Tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Mo ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee. Tẹ́ bá fẹ́ polówó ah.
Tó.
Àwa aláwẹ̀ la máa ń gbé bẹ́ẹ̀ torí ọ̀nà ọ̀fun yẹn gbẹ.
Ṣé ẹ mọ̀ pé wọn kì í sọ fáláwẹ̀ kíkó gbórí òkè?
Bẹ́ẹ̀ni, ah, aláwẹ̀ gbọ́dọ̀ gborí òkè alájí pẹ̀lú ní dédé àgùntà wa yìí.
Torí ilẹ̀kùn ayérayé.
Ẹ mẹ́jà gborí òkè alájí.
Lóòótọ́.
Bẹ́ẹ̀ni.
Tó, ọkàn mi ò kì í.
Alájí, ah, wọ́n ní ẹni tí ó bá kí ni kú lé.
Ọ̀padànù ẹ̀ka àbọ̀ ẹ̀ àjọ wa àjọ kú lé sórí ètò náà ni.
Ó tún níwájú ẹ̀yìn Àjọ kú, bẹ́ẹ̀ni, àjọ kúlé. Alájí, ẹ káàbọ̀ sórí ètò apá kejì.
Èmi nìyẹn.
Alájí, ànípẹ́ ṣìnà, ẹ mọ̀ wọ̀rí.
Èmi nìyẹn.
Ànípẹ́ ṣìnà.
Tó ẹ ah, ọ̀rọ̀ wà o.
Ara alẹ́ ẹja sọ.
Wọ́n nígbà míì wà tí pé Àyè wà, kò ní sọ̀rọ̀.
àyè máa wà. Bẹ́ẹ̀ni, ọ̀rọ̀ ó sì wà.
Ọ̀rọ̀ àsìmọ́ wà nígbà míì tí ì sáyè.
Kò ní sáàyè, ṣùgbọ́n nísìnyí àyè ọ̀rọ̀ wà.
Dickiness Gbẹ̀yìn Adùn, ìkànnù àwọn ìyá wa, Dickiness Ọláìdé Ìgbẹ̀yìn Adùn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní fún yín lówó. Wọ́n níjọ́ tí ẹ ṣe bẹ́ẹ̀ di, wọ́n ní wàá kẹ́ ẹ má bínú.
Ẹni tí ó bá ẹni tí ó sunkún ayọ̀ fún mi ò sí bí tó máa ń bá mi help mi láti
Torí wọ́n tiẹ̀ fún ẹlẹ́kùn ayọ̀ náà pé wọ́n jọ fún yín náà ni, so ọ̀làlẹ́wàá sunkún yẹn papọ̀.
Màá ní kó sún, màá lẹ́nu kó gbó kó tó gbà tiẹ̀.
Kí lẹ́yìn wá fẹ́ fún alátọ̀dọ̀ tí?
Màá lálàájì ní kó gbó.
Èmi ò sọ bẹ́ẹ̀, yìí sì lè dákọ́ lọ́lí màmá kankan, ìyẹn kọ́ lọ́lí màmá yẹn àkóbá ní fọlúwa.
Ìgbẹ́ni mọ̀ ní kìnìún kan defamation, kìnìún kan of character.
Ẹ ǹjẹ́ ẹ mọ̀ pé lọ́lí màmá gan ti máa rò pé ah, torí mẹ́sẹ̀gì tí wọn náà ti drop. Ìyẹn matron wa. Àwọn gan ti máa rò pé àwọn ọmọ gẹ́ẹ̀tì wa lórí fóònù táwọn fi máa ń kí wa.
Kí wa.
Ṣùgbọ́n bí nǹkan tí mò ń sọ, fóònù studio yẹn, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, tó bá máa fi di lọ́la, bí àbárí ẹni tí yóò fún wa.
lọ́la, Kì í ṣe pé kó wù mí kí n fún yín o, aláàjì, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀. Kì í ṣe pé kó wù mí kí n fún yín, ṣùgbọ́n àwọn èèyàn ń gbọ́ wa o.
Wọ́n gbọ́.
Mi ìfẹ́ jẹ́ kó dàbí pé ah, ah, ìgbà òní gbéraga yìí bọ̀bọ̀ wá béèrè.
Etí wọn wá rò ní pé tẹ ẹ bá lè ràn lé iṣẹ́ lọ́wọ́.
Wọ́n lọ sọ pé ká máa ti ibi pẹlẹbẹ ká máa fi mọ́ọ̀lẹ̀ jẹ.
Ẹ pẹlẹbẹ yẹn náà lọ ayẹ ká lò.
Ẹ̀yin ìfẹ́ mú látòkè ní aláàjì. Àwọn fans wa ó ṣe màá wá èmi àwa dúró dúró pé lórúkọ gbogbo wa o, màá wá dúpẹ́.
Gẹ́gẹ́ bí Ṣe wá rí àtàná láti sọ, ṣé ẹ kí mo sọ̀rọ̀ kan lánàá?
Bẹ́ẹ̀ni.
Mo ní studio phone tí everybody máa ń pèsè nìyẹn, orí ẹ̀ ní gbogbo àti calls àtàwọn nǹkan, orí ẹ̀ ló máa ń wà. Now, fóònù yẹn kàn kú ni pé ọdún ó wà expensive. But bó ṣe wà expensive yẹn, kò wà expensive lójú ẹlòmíì. Àwa sọ lánàá pé ojúṣe wa ni ní studio yìí láti gẹ̀tẹ̀, bó ta bá rí fans wa kan tó kàn rò pé à, ẹ jẹ́ kí lọ́ọ́lì màmá kó wú èmi, kí lọ́ọ́lì màmá ò dá sí. Ẹ get?
Kò wú èmi náà.
Tí lọ́ọ́lì màmá bá tún gbọ́ pé ah, so fóònù tá à ń lò studio ti pack off, ẹ jẹ́ kí táyé rà mí fún yín.
Ló tí lọ́lẹ̀ wọn bá dá sí i, she's a matron, she's our excellence, bọ̀ kò wú mi kán dá sí i.
Kò wù mí.
Èmi kan fẹ́ ṣe lórúkọ wọn, bọ̀ á dàbí ìgbéraga.
Ẹ sáfẹ́ tẹ́, ẹ sáfẹ́ tẹ́.
Now, ètò wù mí ni pé ó wù mí kí á tiẹ̀ rí fans wa míì kan sọ pé èmi náà fẹ́, ẹ jẹ́ kí Lọ́lí Màmá ó sinmi, kémi náà kí n tiẹ̀ ra fóònù yẹn fún studio.
Alájẹ mọ̀jẹ̀ ń tẹ́.
Bó tá a bá wá rí àti ànáṣe lánàá tèmi, tó bá di lọ́la lágbára Ọlọ́run, iléeṣẹ́ máa get ẹ̀ fúnra ra wa. So a jẹ́ pé ìyẹn pé kí gbogbo ẹ̀yin yẹn fọkàn balẹ̀ pé lọ́la a máa pè sórí ètò, a dẹ̀ máa kíra wa ká by all means. Lọ́la lágbára Ọlọ́run, a máa pè sórí ètò, a dẹ̀ máa kíra wa bá a ṣe máa ń kíra wa tẹ́lẹ̀. Orí ẹ̀ ní gbogbo àwọn information yẹn máa ń dé sí.
Ó máa dé sí.
Ṣùgbọ́n fóònù yẹn ó kàn kú ní pí lánàá, àmọ́ nǹkan tó ṣe. So a dẹ̀ láti tún get the same thing torí pé ẹni pé function fóònù yẹn pọ̀ gan.
Ó pọ̀ gan.
Tó bí ó ṣe jẹ́ nìyẹn.
Tẹ bá ní mú dání gan àti mú dání máa ń ba èmi lẹ́rù.
Mo rí pé ẹ máa ń sọ bẹ́ẹ̀ pé kí n ṣàgbé dáadáa. Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí orí ètò.
Akíwa o.
Gẹ́gẹ́ bí a ṣe sọ pé lénìí, orí comment.
Another dimension.
Ẹ o, ẹ̀yin aláwẹ̀, a fẹ́ fún yín nìkan àwẹ̀ lénìí.
Orin Barrister olùkọ́, another dimension, another dimension ẹ máa gbà wọlé.
Dimension àfújì tí mo gbé dé.
Ah, Alhaji.
Ó di ilé òdùn, ó di ilé orin, ẹni bá mo
mi kó bá mi ká lọ. Alhaji gbà tẹ́lẹ̀ sọ pé orí Facebook làyẹn tó èrò wà pọ̀, àwa àmọ́ àwọn tá a wo.
Ṣé wá rí lórí Facebook àti ìmẹ̀ tó máa jẹ́ lucky lẹ́nìí, ẹni tó máa ní lucky yẹn, torí pọ̀pọ̀lọpọ̀ ló máa ń wà lórí Facebook tó jẹ́ pé wọn kì í ráàyè wọlé. So ẹlòmíì tí ò gbọ́ wa gan, ó máa parọ́ mọ́ pé orí rédíò lòun ti ń gbọ́ wa.
Orí rédíò
Ṣùgbọ́n lẹ́nìyàn tó wà lórí Facebook, àwọn la fẹ́ dì pẹ̀lú. Ẹ̀yin tẹ́ wá jẹ́ aláwẹ̀ tẹ́ ti wà lórí Facebook, ẹ gbọ́ iṣẹ́ tá a fẹ́ gbé fún yín. 10 10 times ní kẹ́ share ẹ̀ láàrin ìṣẹ́jú 2, á fún yín ìṣẹ́jú 2. Kẹ́ fi 10 10 times òun ní kẹ́ fi share ẹ̀ 10 10 times.
Àwọn tó dé jẹ́ pé orí rédíò náà ti máa ń gbọ́ wa.
Ẹ̀yin tẹ́ wà lórí rédíò, ẹ̀yin tó jẹ́ kó rí rédíò lẹ́yìn wà, tẹ́yìn náà dẹ̀ fẹ́ gba nǹkan àwẹ̀, àfi kẹ́ ẹ yá wá fóònù ẹ̀ tẹ́ fi lọ sórí Facebook.
ẹ connect wa lórí Facebook.
Tẹ́ ẹ̀ bá ní fóònù Facebook, ẹ̀ ń láti lọ sórí Facebook kẹ́ wá join wa ń bẹ̀. Torí gbogbo tá a fẹ́ ṣe lénìí, orí Facebook yẹn náà la máa ní kẹ́ ẹ send account number yín sí. Orí Facebook yẹn náà lè máa fà account number yín sí. Ibẹ̀ náà láti máa ṣe ogun tá a fẹ́ ṣe fún yín, torí fóònù tẹ́ lè send information sí, fóònù yẹn ti pack off. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, tó wá fi máa di lọ́la, another phone á ti wọlé lágbára Ọlọ́run. So bẹ́ẹ̀ ṣe wá wọlé sórí ètò, mo sọ fún ilé kan, mo ní pé Dickiness Ìgbẹ̀yìn Adùn Ọláìdé, mo ní wọ́n fẹ̀yìn àti DJ Babs J.
Ẹ ṣé gan ni mọ́mì, ẹ kú ìtọ́jú wa.
Wọ́n ní tẹ́ bá ti pariwo.
Ẹ ṣeun.
Wọ́n ní tẹ́ bá ti pariwo kí n má fún yín mọ́.
Mo kọrin ni Alhaji, mo kọrin.
Ẹ ariwo lẹ fi wá kọ.
Ẹ ṣé gan ni.
Ó tẹ ní Olòkè olòkè, ẹ mú wálé díẹ̀.
Ẹ kú ìtọ́jú wa mọ́mì.
Ẹ jẹ́ wálé Ẹ jẹ́ wálé díẹ̀, ẹ má sọkún, ẹ jẹ́ dọ̀là.
Ẹ ṣeun. Àdúpẹ́ wa.
Ẹkún ayọ̀ dọ̀là. Tó gẹ́gẹ́ bí a ṣe ń sọ, gbogbo ẹ̀yin lólùfẹ́ wa, pé orí Facebook láti máa kíra wa káàbọ̀ gẹ́gẹ́ bá a ṣe máa ń kíra wa tẹ́lẹ̀. Ìyẹn ni pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ wa, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, afẹ́kẹ́ bá wa ṣíà ẹ̀ gan ju tẹ̀ kan lọ. Afẹ́kẹ́ bá wa ṣíà ẹ̀ kó pọ̀ ju tẹ̀ kan.
Gbogbo ẹ̀yin tẹ́ ti ń wọlé, ẹ bá wa share program.
Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, gbogbo ẹ̀yin aláwẹ̀, a sọ fún yín o, ẹ ṣíà ẹ̀. Gbogbo ẹ̀yin aláwẹ̀ pátápátá, ẹ ṣíà ẹ̀ 10 10 times. Tí n bá fi máa wò ó láti lé ní 100 shares tá a ti máa ní.
Ẹ tó bá fẹ́ gba nǹkan àwẹ̀ yín tẹ́ kọ́kọ́ bínú Alhaji.
Ìyẹn Fẹ́ tó fẹ́ gba nǹkan àwẹ̀ ni o.
Share rẹ̀ ẹ̀mí ló lẹ share rẹ̀.
10 10 times tó ra ó lè jẹ́ ẹ̀ mọ ibi tá a ti máa mú béèrè, a lè béèrè ọkọ̀ yín ká dẹ̀ lọ check yín lórí orí péjì yín ká lọ bóyá bóyá share
Alhaji, ẹlòmíràn sọ fún mi pé Alhaji, ẹ data mi ò pọ̀ ní mi ò ṣe share.
Ẹ náà ni òfin ní gbowó. Ẹ tí data yóò bá ti pọ̀, ẹni ò nídìí owó nìyẹn.
Ẹnìkan ló sọ fún Alhaji pé mò ń gbẹ́ lórí rédíò tẹ́lẹ̀, data mi ò wá pọ̀, mo wá sáré wá sórí Facebook.
Inú data Facebook àti ti rédíò lọ́pọ̀ jù. Mo ní ẹ láhùn, mo ní ẹ láhùn, ẹ láhùn, tẹ́ ẹ bá lówó ẹ̀ ní fún yẹn. Ẹ̀yin ìyá wa tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin náà, ẹ̀yin ò gba nǹkan àwẹ̀ ń ti yín, ṣùgbọ́n ẹ fẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò, ẹ̀yin náà ẹ bá wa share ẹ̀ lẹ́ẹ̀mejì méjì, two two times ní kẹ́yìn bá wa share ẹ̀. Ẹ bá wa share ẹ̀, kẹ́ bá wa share ẹ̀, kẹ́ bá wa share ẹ̀. Tẹ́ ẹ bá ti wá ń share ẹ̀, ẹ jẹ́ ká mọ̀. Ẹ yòó, mo fẹ́ kẹ́ ẹ fi sórí comment pé ẹ ti share ẹ̀ o, ẹ ti share ẹ̀. Ẹni tó bá ti share ẹ̀, ẹ jẹ́ ká mọ̀ pé ẹ ti share ẹ̀. Ayé gbẹ̀ngbẹ̀ kí àwọn ará lè káàbọ̀.
A kí gbogbo ilé pátápátá pé a tún ti dé sí abala ẹlẹ́kejì ti ètò yín, ètò wa, ètò current affairs àti fúnfún àwọn àwa aláwẹ̀ ní nǹkan ṣínú.
Torí ànípẹ́ púpọ̀ lórí
A kí wa pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sórí ètò yín o, ètò wa, ètò current affairs àti bá a ṣe ń fún àwọn aláwẹ̀ nìkan. A kí gbogbo wa pátápátá pé a kú àwẹ̀ àti ìlú alágbọ̀rọ̀ lọ́ọ̀bà òkè ọlọ́wọ́ gbọ́ gbogbo ẹ̀bẹ̀ wa láṣẹ dùn.
Àmín.
Akẹ́yìn bàbá wa ni màmá wa o.
Àmín.
A kí gbogbo ilé pátápátá o. A tún ti dé sí eré ètò wa bá a ṣe máa ń dé, a tún ti mú wa bá a ṣe máa ń mú wa, a tún jẹ mú wa kájọ máa dá sí i.
Bá ṣe jọ máa ń dá sí, bá ṣe jọ máa ń kẹ́kọ̀ọ́ níbẹ̀ àtúntìdé o. Orúkọ tèmi náà níbí ìbọn lágbájú tí gbogbo mọ̀ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí i.
Tó ǹjẹ́ bí ó ṣe jẹ́ òun náà ni ayé gbẹ̀ngbẹ̀ ti sọ fún yín yẹn. Tí à ń sọ náà ni pé bí ẹ ṣe ń wọlé sórí ìlà, ẹ tí ì ṣí àì dáadáa o, ẹ tí ì ṣí àì dáadáa o, especially ẹ̀yin aláwẹ̀ yẹn, ẹ tí ì ṣí àì dáadáa o. Ní tá a sọ ni pé gbogbo aláwẹ̀ tó wà lórí ìlà, kẹ́ ṣí àì 10 times. Ó túmọ̀ sí pé tá a bá fi rí 30 times, á jẹ́ pé èèyàn mẹ́ta ló wà lórí ìlà nìyẹn nínú aláwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ wá jẹ́ kó di pé ńgbà tá a bá fi ní ká fẹ́ fún yín lẹ́bùn lẹ́yìn aláwẹ̀ máa tó bí 15. Ó mì pé èèyàn mẹ́ta ló wà lórí ìlànà aláwẹ̀ nìyẹn. Tá a bá ti mú èèyàn mẹ́ta, ó parí síbẹ̀ nìyẹn o.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ẹ̀yin ìyá wa tẹ́ẹ̀dẹ̀ ayé gbẹ̀gbẹ̀, mo máa sọ kínní kan.
Pé
Tá a bá la fẹ́ pín ẹ̀bùn lórí channel wa yìí, kínní kan máa ń yà mí lẹ́nu. Àwọn ò ní àní tálíkà tó pọ̀. Àní tálíkà ò pọ̀ nú àwọn fáǹsì tiwa.
Àwa olówó la pọ̀.
Olówó lẹ́yìn tẹ̀ wá ń bẹ̀.
Torí ẹ̀ ni pé àti mú fóònù yẹn jáde pé kí n fún yín, máa padà, mi ò fẹ́ ṣe tí màá jẹ̀bi.
Ó ti yé mi.
Ṣùgbọ́n èmi máa dúró nídúró pé màá dúpẹ́.
Ọ̀dà.
Torí bẹ́ẹ̀ ni, Alhaji.
Ó ti ọ̀dà, ó ti yé mi.
Àwọn olówó pọ̀, àdúpẹ́
So adúpẹ́ fẹ́ platform wa. Ẹ mọ̀, tá a bá fẹ́ pín ẹ̀bùn ló fi jẹ́ pé ìta mọ́ pín sínú Ghana yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìta mọ́ ṣe jù sí ìgbà tá a ti mọ bẹ́ẹ̀sì ibi tí gbogbo àwọn Yorùbá tí
Òun láàmú ṣe jù ní ìsìn.
Because tálíkà ò pọ̀.
Torí pé àwọn kan ní ìsìn, àwọn ò dààmú, àwọn náà ń dà.
Àwọn náà ń dààmú wa. Ẹ bá sì ti agbélé èyí àárín ẹlẹ́fàṣẹ pé ẹ dákun, ẹ já sọ ìkú dọ̀la. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé púpọ̀ nínú àwọn, ǹjẹ́ pé fans wa 90% wà òkè.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Tálíkà ò pọ̀ nínú àwọn fans wa.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ní tí ò jẹ́ kí ẹ mọ̀ àwọn Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Adúpẹ́ rẹ o, adúpẹ́ Ọlọ́run.
Ògo ni ògo ni forúkọ rẹ̀.
Hallelujah.
Ògo ni forúkọ.
Hallelujah.
Mo ní ògo ni forúkọ.
Hallelujah, Alhaji.
A sì kú àwẹ̀ òní.
Àwa nìyẹn, Alhaji.
Mọ́lá kú àwẹ̀ òní.
Àwa nìyẹn o, Alhaji. Category obìnrin mo fall síṣẹ́ wọn.
Ó ti yé mi.
Àwọn olóbìnrin yìí pé.
So ẹ̀yin ará ilé ẹja sáré délé iṣẹ́ OEA.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má gbàgbé pé nǹkan tó ń ṣe ń bẹ̀ náà ni pé àìsàn àtàwọn àrùn tó bá ń yọ wá lẹ́nu nínú body system wa, òun nìkan tó máa ń dì pẹ̀lú. Iléeṣẹ́ OEA ni wọ́n ní ká sọ fún gbogbo ẹ̀yin yẹn pé ẹni tó bá ní àìsàn kan tàbí àrùn kan tó ń yọ lẹ́nu, wọ́n ní ká sọ fún yín pé kí ẹ lọ fọkàn balẹ̀. Ó lè jẹ́ pé BP yín ló máa ń rise, tó jẹ́ pé ìfúnpá yín máa ń ga sókè, àbẹ́yìn tí inú ojú ń yọ lẹ́nu, àbí tí inú egungun ń dà láàmú, àbí tí anything dá yín láàmú nínú àgọ́ ara, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n níléeṣẹ́ OEA. Tẹ́ bá ti wá pè wọ́n, kẹ́ ẹ kàn ṣàlàyé irú àìsàn tàbí àrùn tó máa ń yọ yín lẹ́nu fún wọn. Ojú ẹsẹ̀ òun náà ni wọ́n máa bá yín yọ kúrò. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín, kẹ́mí àbọ̀ o.
Àìsàn káìsàn tó ń bẹ lára ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó ẹ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé tó bá jẹ́ ti àwọn nǹkan tó jógun ìbílẹ̀, iléeṣẹ́ OEA gangan àwọn lọ̀gá.
Adúpẹ́.
Gẹ́gẹ́ bí ìṣe wa pé bá a ṣe máa ń pe fóònù nọ́mbà aláṣẹ àtolùdarí fún ẹ̀yin èèyàn, nọ́mbà wọn rèé. Ìyẹn nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA. Fẹ́yìn tẹ́ máa ń béèrè nọ́mbà ọ̀gá pọ́n gangan lè fẹ́ bá sọ̀rọ̀: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Ẹ̀gbọ́n, nọ́mbà ilẹ̀ kan sí: +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó ẹ jẹ́ ká sáré gbé nǹkan tá a wá sọ, ká gbé wá pápápá. Àwọn wo ló ti wọlé sórí ètò tọ́dẹ̀ ti ṣí ẹ̀? Ẹ̀yin wo lẹ ti wà lórí ìlà tẹ̀dẹ̀ ti ṣí ẹ̀? Kẹ́ jẹ́ ká sáré kí n káàbọ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ̀ àti kí mọ́mí wa Dìkínẹ́sì Gbẹ̀yìn Adùn Ọláìdé, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò. A dẹ̀ kí Mrs Lydia Ogunlẹ̀yẹ, ìyẹn Ìyá Èkìtì.
Ìyá Èkìtì.
Ẹ̀ a sọ fún pé orí comment láti ń kí àwọn yẹn this time around, torí fóònù tí a ní kò ṣiṣẹ́ bọ̀. Lágbára Ọlọ́run, tó bá fi máa di lọ́la, a máa get new phone míì tí yóò bá wá látọ̀dọ̀ fans, a máa get fúnra wa lọ́la. Lágbára Ọlọ́run, a máa lo phone. Bó ṣe máa jẹ́ nìyẹn. Tó ẹ̀yin wo lẹ ti share? Abdulgani Iyọ̀ Aláró ẹ̀ ọ̀nà làwọn ti share ẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti share ẹ̀, ẹ jẹ́ ká mọ̀. So tí comment tọ̀dọ̀ yẹn bá ń roll, kẹ́ jẹ́ kí n rí, torí míì sísì mi báyìí. So tí tọ̀dọ̀ yín ti máa ń lọ, tó bá ń lọ, tẹ́ bá ṣe náà tó láwọn ti share, àwọn ti share ẹ̀, ẹ máa kí wọn látọ̀dọ̀ yín fúnra ara yín.
Ọ̀rọ̀ Ara jìn.
Ó ti yé yín tẹ́ bá ti rí wọn. Tó eléyìí ta ní ká sọ ayé gbẹ̀ngbẹ̀, ó dá lórí ẹ̀, ṣé àǹtí Kàrímọ́ ni kí n pè?
Kò wù àǹtí Kàrímọ́ ni. Ẹni tó bá wù àgbà á fún ní àyè àgbẹ̀ kó wá ẹ̀.
Débi pé kò tiẹ̀ jù á lọ.
Kò tiẹ̀ jù á lọ.
Kì í ṣàgbàlagbà.
Má jẹ́ pé
Kì í ṣàgbàlagbà.
Kàrímọ́ ni.
Now, ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ìbéèrè tí mo fẹ́ bí yín yìí kò ní dùn mọ́ mi inú kẹ́yìn náà tó wá padà fi bí mi béèrè padà o.
Ìní béèrè béèrè padà, ó lè yọ owó.
Kàrímọ́ tó ti ń padà ń support Wùmí o.
Irú kan wọn mọ́ làwọn méjèèjì, Alájì.
Kàrímọ́ tó ti padà sọ́dọ̀ Wùmí o. Etí mo rí ń ṣàlàyé fún yín. Ǹjẹ́ ń pé Kàrímọ́ ti ń padà ń kọ́ Wùmí ní àwọn ọgbọ́n tó gbọ́dọ̀ lò, kò sì kọ́ lẹ́yìn orí ètò gbangba, lórí public ló ti ń kọ́. Ìtí máa fẹ́ béèrè ni pé ṣé bí Kàrímọ́ ní òun ò tún padà sọ́dọ̀ Wùmí mọ́? Ẹ̀dẹ̀ ti sọ̀rọ̀ yẹn rí o. Ẹni kò ní yà ẹ́ lẹ́nu tí Kàrímọ́ bá tún padà. Ẹ ti sọ̀rọ̀ yẹn rí. Kàrímọ́ sọ débi wípé tí ẹ bá pe Wùmí ní coroner, ó ní kò gbọ́dọ̀ débẹ̀, ó ní lọ́ọ̀yà rẹ̀ ní kó lọ, ó ní kó ó sọ oríṣiríṣi. Ó jẹ́ kó di mímọ̀ wípé kí Wùmí gbogbo àwọn ọgbọ́n tó fẹ́ dá, àwọn ìrìn tí yóò rìn, Kàrímọ́ dẹ̀ tí ó ti kọ́ ní gbogbo ẹ̀. Ibi tí màá fẹ́ lọ tí mo fi darí ọ̀rọ̀ sọ́dọ̀ yìí ni pé táwa ní ká ní Kàrímọ́, ibo ló wá tòsí tó rọ̀ náà pariwo justice for Mohbad. Òun ò tiẹ̀ dàbí ẹ̀yà Mohbad, òun tiẹ̀ rúgbọ́ at least ó tiẹ̀ jẹ́ original, jẹ́ fake, ó ṣàn pariwo justice for Mohbad látẹnu ẹ̀.
Mo ṣe sọ pé ṣẹrẹ tí ò pariwo justice for Mohbad, ó sàn ju Kàrímọ́ tó ń pariwo justice for Mohbad lọ.
Bẹ́ẹ̀. Mo rí pé ẹ sọ bẹ́ẹ̀ yóò ní.
Bẹ́ẹ̀ ni.
Tó ọ̀rọ̀ yìí ni mo ní kí n gbé wá pé kí gbogbo ilé ẹ̀jẹ̀ àjọ sáré sọ. Ó dùn mí pé fóònù wa ò ṣiṣẹ́. Ẹ̀yin ará ilé, tó bá di lọ́la, ẹ lè padà rí fáàsì orí ọ̀rọ̀ yẹn. Tẹ́ bá ní nǹkan míì tẹ́ fẹ́ sọ, ẹ lè máa fi sórí comment. Tó bá láwọn ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ fún wa, bẹ́ẹ̀ bá ti ń fi sórí comment, àmọ́ bá yín kà jáde, á lè máa gbé jáde, á máa smart lẹ́nu. Ibo ni ká ní Kàrímọ́ tó sí? Òun ló dàbí ìbéèrè tí mo ní kí n bi yín léèrè.
Ẹ ṣe, Aláàjì.
Ọ̀rọ̀ náà rú lójú.
Aláàjì, bẹ́ẹ̀ ṣe sọ pé ẹbí ní béèrè pé ẹ̀rù mẹ́bẹ̀ẹ́ yín béèrè béèrè padà, mo náà fẹ́ béèrè béèrè padà kí n tó dáhùn béèrè yín, Aláàjì. Aláàjì, ẹ̀jọ̀, bó ni Kàrímọ́ ṣe jẹ́ sí Wùmí?
Ìtọ̀dọ̀ tí yẹn simple àti dáhùn.
Ó simple.
Ọmọ ìyá ẹ̀ ni.
Ọmọ yẹ ẹ̀ ni.
Ọmú kankan náà ní ẹjọ́ mu.
Ibi tí Kàrímọ́ bá wá wà, Ọlọ́run bá mi kẹ́.
Ayọ̀. Àmín.
Àmín ni.
Tó bá wùwà kíkẹ́ ṣá.
Ọlọ́run bá mi kẹ́, ó ti wùwà kíkẹ́, Ọlọ́run wà kẹ́, torí pé Kàrímọ́ bóun ṣe ń jáde, tó ń lọ, tó ń bọ̀, tó ń pariwo kiri, ó ní nínú ọkàn wípé ọmọ ìyá mi ni Wùmí, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe é.
Ó ti wù. Ó sì lóun ti padà lẹ́yìn ẹ̀ tẹ́lẹ̀ ló sọ.
Ẹ ó padà, ó fẹnu padà ní, ṣùgbọ́n nínú ọkàn ẹ̀, ọmọ ìyá mi ni Wùmí, kò sí bó ti lè wò rí, nǹkan kò gbọ́dọ̀ ṣe é. Torí ẹ̀ mo lè sọ pé bóun Kàrímọ́ ṣe jẹ́ sí Wùmí, ọmọ ìyá ẹ̀ ni. Òun wùwà ọmọ ìyá gidi sí ni, kò dàbí àwọn àdúrà àti Blessing tó wùwà ọmọ àlè sí Mohbad.
Ibi tí ẹ fẹ́ gbà yọ nìyẹn.
Wùmí wà láyé, Kàrímọ́ ń dáàbò bò. Nígbà tí brọ́dà tí wọ́n wà láyé, àwọn ò dáàbò bò. Brọ́dà wọn tún kú tán, wọn ò tún lè jà fún brọ́dà wọn pé ta ló pa brọ́dà wọn o, ológo ilé wọn. Lọ́rọ̀ Kàrímọ́ Aláàjì, èmi ò rí Kàrímọ́ bí ẹni tó gbádùn.
Àwọn kan náà ń kọ́ síbẹ̀ yẹn.
Kì í ṣe gbogbo ẹni tó ń bẹ nílé ìwòsàn láìsàn ń ṣe o.
Àmọ́ lójú tèmi, Kàrímọ́ gbádùn.
Kàrímọ́ ò gbádùn, Aláàjì.
Ṣùgbọ́n àwọn èèyàn ní kò gbádùn ni wọ́n ń kọ, wọ́n làwọn ò rò pé.
Aláàjì, Kàrímọ́ ò gbádùn. Ìyẹn tó sì ń ṣe mí láàánú fún ni pé àwọn èpè tó máa ń ṣe, àwọn tó ń wo prógámù tó ń ṣe, wọn bá sọ̀rọ̀ àlùfààṣà, wọn bá sọ̀rọ̀ èébú, èwo ló dé tó ń gbé ọmọ wọn ṣépè pé ẹni gbogbo àwọn báyìí báyìí wọ́n fọwọ́ gbọ́ ọmọ wọn sí?
Ah, ìpè Kàrímọ́ pọ̀.
Ó dẹ̀ ti gbàgbé pé wọn náà bímọ bẹ́ẹ̀, ó ti gbàgbé pé ìwọ gan hùwà èpè. Ìwọ ló bẹ pé ṣóòrùn bẹ pé kéèyàn fọwọ́ gbọ́ ọmọ sí ìdùnnú ni?
Òun náà dẹ̀ lọ́mọ dání.
Àbí ṣó mọ pò tí bàbá Mohbad wà? Òun náà dẹ̀ lọ́mọ dání. Ní tá a máa sọ ní Aláàjì wípé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ ní ayé òde òní, inú wàhálà tán wà, nínú ọ̀fìn tán wà, àwọn òbí wọn ló kó wọn síbẹ̀. Ẹ wo orú èpè tí Kárì máa ń ṣe bàtàbàtà ní àwọn tó ń ṣépè fún, bóyá nǹkan ń jà fún right, wọn ò hùwà èpè. Bóyá èpè tí wọ́n wá ń ṣe yẹn, ìwọ ń hùwà èpè, nígbà tó èpè tó bá padà wá ń ṣe, wọn á ní pé ta ló ṣe ẹ̀.
Torí wọ́n á sọ bẹ́ẹ̀.
Tí nǹkan bá wá padà ń ṣẹlẹ̀ sáwọn ọmọ tẹ́ ẹ bí, míwà ẹ̀yin òbí lè hùwà èpè, lẹ́rọ̀jù èpè láwọn ọmọ ẹ lẹ fọ́ okùnfà èyí tó ń ṣẹlẹ̀ sáwọn ọmọ.
Torí téèyàn bá fẹ́ ṣe pé ó yẹ kéèyàn rántí pé èmi náà mọ̀ láwọn
Ẹ tó wọn, àwọn tó wọn program ẹ, wọn bá send message tí ó da, ẹ bá àwọn tó ń send message sáwa náà.
Ẹ dákun, ṣé wọn ṣe ẹ dákun.
Àwọn ò tí ẹ wo bẹ̀, èpè la èpè ni wọ́n ń ṣẹ́ fáwọn èèyàn.
Ìgbà tó Ìgbà tó ń gan ṣépè fún ẹ máa ara tá à ń sọ nìyà yìí gbẹ̀ngbẹ̀.
Èpè ló ń ṣẹ́.
Ìgbà tó ń gangan ṣépè fún wa láwọn èpè táwọn ènìyàn, ah, Aláàjì tí aṣáǹgbárí mú ni bí Kàrímọ́ ṣe ń ṣépè fún yín. Ẹ jọ̀ọ́, látọjọ́ tó ti ṣépè yẹn fún wa, kí ló ṣe wá?
Òun gan ni nǹkan ń ṣe. Aláàjì tó bá ní Kàrímọ́ wà lamẹ́ríkà, bó ṣe máa ń dá ọtí ẹ̀.
Ibẹ̀ ló tiẹ̀ wà.
No, ẹni tó wà ní Áfíríkà òun gbádùn ju Kàrímọ́ tó wà lamẹ́ríkà lọ.
Bẹ́ẹ̀ ni.
Mo ṣe sọ pé Kàrímọ́ nù ma bí ẹni tá ìsẹ̀ ń ṣe lórí, bí ẹni tá ìsẹ̀ ń ṣe, bí ẹni tí ò nísinmi, bó ṣe wùwà nìyẹn. So tí Kàrímọ́ bá jáde tó bá ń pariwo, mo mọ́ rí ọ̀rọ̀ Kàrímọ́ bí ẹni tí ò jẹ́ èèyàn ni. Bẹ́ẹ̀ ni. Tí Kàrímọ́ bá tún padà jáde lónìí tó wà bẹ́ẹ̀ sì Wùmí, ọmọ ìyá ẹ̀ ni. Ẹ má jẹ́ kí àárín yẹn kó jọ wá lójú, ẹ má jẹ́ kí àárín yẹn kó yà wá lẹ́nu, torí tá a bá wà lọ, tá a bá bọ̀, á dúró pé ṣe bọ́ ọmọ ìyá òun ni. Ṣùgbọ́n gbogbo ihun tó ń ṣe nísìn, tó wà lọ fẹsẹ̀ kọ tán tí ẹnìkan kọ́ ni ó dà o, ó lọ́kọ o, orí ọkọ ni ó dà wàhálà rẹ̀ lórí nígbà tí nǹkan bá ń ṣẹlẹ̀ sáwọn ọmọ. Torí mi gbàdúrà kí nǹkan ṣẹlẹ̀ sáwọn ọmọ, ṣùgbọ́n àwọn èpè tó ń ṣẹ́ yìí, tó bá padà, èpè máa ń jà, àtúbọ̀tán máa ń ṣẹlẹ̀.
Tépè bá wà ń padà bọ̀ ńkọ́? Tiẹ̀ tó rú àwa borí dèpè nù báyìí. Téèyàn bá ń ṣépè fáwa ń sìn, tó ní àtẹ̀yìn àti àlẹ́ màmá kan ní wọ́n ní bí ṣe ń ṣépè fún wa lórí ń fáwọn pé Aláàjì tẹ bá rí pé tí Kàrímọ́ ń ṣẹ́ fún wa.
Ẹ lè má wá. Ẹ má jẹ́ orí ó fọ́ yín.
Mo ládùúà ní Kàrímọ́, èpè tó ń ṣe yẹn ó ń tọ̀nù sádùúà fáwa ni nǹkan kan àwọn ò mọ̀ pé yẹn ń ṣépè.
Àdúrà ní fáwa. Àwọn tó ń send comment lórí comment section ni.
Òun gan làánú rẹ̀ ń ṣe àwa pé.
Ìwọ tó fẹ́ jẹ́ káwọn send comment lórí comment section, kílẹ̀ tó ń ṣe program lórí? Ṣé nígbà tí Mohbad kú ni wọ́n mọ gbogbo yín?
Àbí?
Èmi nígbà tí Mohbad kú lẹ̀ ń wá sórí social media. Ìwọ láwọn kan ń dáwó fún Yomi Fabiyi pé ń pawó, kí ni wọ́n ń ṣe lórí social media? Sọ́jà ni wọ́n wá tà lórí social media. Ṣé Mítí ẹbí ló wá ṣe lórí TikTok tó wà. Ebó wọlé ń pa ń bẹ̀, ebe ń fi òkú Mohbad powó ni. Ìyá Wùmí, gbogbo yín, bank account ni Mohbad ló tó ń kówó sí. Ẹ pa Mohbad sáyé, ẹ tún pa lẹ́yìn ẹ̀, ẹ tún fìtì ẹ gbogbo ẹ tún fìtì náà bàbá Mohbad lójú ayé ọmọ. Ẹni ká wá ṣèkó mọ, ẹ jẹ́ kán gbọ́mọ dání, ẹ gbórúkọ ọmọ lọ́wọ́ wọn. Ẹni ká wá jókòó lórí àga fìdíhẹ, wọ́n tún pọ̀ ọmọ náà tán. Ògbọ́n tó wá ń ṣe èpè tí Kàrímọ́ bá jáde tó bá ń advice Wùmí, ebó mọ̀ yẹ́ ẹ̀ ni kò jọ èmi lójú Aláàjì. Blessing àti àdúrà, àwọn náà ti wọ́ máa lè.
Blessing àtàdúrà.
Àwọn náà wọ́ ọmọ ìyá sí ọmọ ìyá wọn tó kù. Nígbà tí Blessing bá ń pe bàbá ẹ̀ tó sọ pé daddy wọn ti pa o, àwọn wo ló pa? Àwọn wo ló pa? Nígbà tádúrà bá wà nílé, nígbà tí ìṣẹ̀lẹ̀ burúkú ìṣẹ̀lẹ̀ tó fi lè ṣẹ́ ọrùn ẹ̀gbọ́n rẹ̀ sínú pósí, ẹ̀gbọ́n tó mọ ìwà nulẹ̀, kí wọ́n náà wàá jẹ́ èèyàn tó o dẹ̀ jáde láti jọ kó o sọ̀rọ̀ ní tó fẹ́ ṣe nígbà wọn fẹ́ jáde máa kọrin.
N tó wá dùn mí jù nìyẹn, ẹni tó fẹ́ take legacy tẹ́gbọ́n ẹ̀ filẹ̀.
O sì jàfẹ́gbẹ́ kó wá jàfẹ́gbẹ́ tó kó tó wá forin jáde, àwọn èèyàn máa support ẹ̀. Kó wá ṣorin jáde, kó o ṣorin bí orin justice jáde fẹ́gbẹ́, àwọn èèyàn máa support ẹ̀. Wọn mẹ́pọ̀ Ọlọ́run tó fọwọ́ lẹ́rìn pé mọ́ tó ń ṣe. Àwọn Blessing àtàdé, àwọn òwú ọmọ ìyá sẹ́gbọ̀n tiwọn sí brọ́dà wọn gbà tó tún kú, kó má lè jáde pé àwọn jà fún justice ẹ̀rẹ̀ brọ́dà wọn tó kú. Tí Kàrímọ́ bá lóun kó lẹ́yìn Wùmí lónìí, tó tún jáde lọ́la, tó tún advice Wùmí, ẹ má jẹ́ ó jọ wá lójú, ọmọ yẹ́ ẹ̀ ni. Ebo ti advice sister rẹ̀ pé tó bá ti pè ní corona kó má lọ.
Oníkọ́mọ̀dé bẹ́ẹ̀.
Kó jẹ́ kí lọ́ọ̀yà ẹ lọ. Ó tún sọ fún un ipe gbogbo party tó ń lọ, party kọ́ ló yẹ kó mọ lọ nísìn. Ìyẹn ti fara ẹ pé wọ́n sì jọ ń sọ̀rọ̀, wọ́n ń communicate. Tí wọ́n bá máa communicate, kò ní máa sọ pé party tó ń lọ nísìn, party kọ́ lọ́rọ̀ ẹ kàn, party kọ́ lọ́rọ̀ ẹ kàn. Tí wọ́n bá ti invite ẹni corona, kò gbọ́dọ̀ lọ. Ta ni wọ́n tí wọ́n sọ pé tí tó máa invite corona kò mọ́ lọ, lọ́yẹ̀ ni kò lọ? Who is Wumi? Bọ̀ o ò lè advice kó mọ̀ lọ sí gbogbo TV station tó ń lọ, tó lọ ń parọ́ kiri. Ìgbà tó lọ TV station tó ń parọ́ kiri, òní kó máa lọ kóòtù wá, kóòtù wá invite kó wá. Ìwọ sọ pé kó máa lọ kóòtù, ìwọ sọ pé lọ́yẹ̀ ni kó lọ sí kóòtù. Who is Karimo? Ta ni Karimo? Ìwọ sọ pé tí wọ́n bá wá Nàìjíríà, kò sí kan tẹ́lẹ̀ kankan máa ṣe fún ẹ, tí kankan máa ṣe ẹ sí ọmọ ìjọba ni wọ́. Gbogbo ọmọ ìjọba táwọn ọmọ wèrè làwọn ọmọ ìjọba ẹ tó àti dán ọmọ ìjọba wèrè ni. Tó bá ṣẹ̀ sófin lórílẹ̀‐èdè Nàìjíríà, ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà máa gbé e.
Nnamdi Kanu, British citizen ni.
Bẹ́ẹ̀ ni.
Kenya náà ti ra mú.
Èyí tí Nnamdi Kanu ní ìran wọn ò tiẹ̀ ní. Bẹ́ẹ̀ ni, ìwọ ò lè dúró níbẹ̀ ẹ̀kọ́ àwọn sọ pé tí nǹkan bá ṣe wọ Nàìjíríà, ta ni Kàrímọ́? Tó bá lòdì sófin ìjọba, wọ́n máa gbé ẹ, wọ́n máa tẹ̀mọ́lẹ́, wọ́n máa gbàgbé ẹ. Ebi true Mohbad gbogbo yín ṣe jẹ́ èèyàn, ebi Mohbad gbogbo yín ná tàbá wí àkùbá rọrùn là ń lọ. Ebi account ya yín ní gbogbo Mohbad ń lọ, account ya Wùmí, account ya yín ni. Bàbá tó jìyà lórí ọmọ gan kò jèrè lórí ọmọ ẹ̀. Ìwọ wá ń jáde, wọ́n sọ pé wọ́n support ya Mohbad. Ta ni ya Mohbad? Ṣé ya Mohbad jà fọmọ tiẹ̀ ni tí wọ́n fi support ẹ̀? Wọ́n ní bónígbà bá ṣe gbégbẹ́ láṣẹ bá gbé.
A ní tó ti àyà lẹ́nu ni pé ìyá Mohbad tó ń sọ yìí náà, ṣé bó ń bú ìyá Mohbad náà ni mo fi ní ta wá ní ká ibo gan ni ó tẹ̀ ta ní ká sọ pé Kàrímọ́ tẹ̀lé gan.
Kàrímọ́ gbàdúrà tó bá tún dọ̀la ní ìsìn, yóò tún pariwo míì jáde. Ìtẹ́mi lọ́rọ̀ Kàrímọ́ ni pé Kàrímọ́ fẹ́ máa jẹ́ kó kẹ́ rí i pé òun náà wà active ní Aláàjì. Kàrímọ́ kò ní nǹkan tó fẹ́ ọ̀fà wa. Kàrímọ́ ní nǹkan tó fẹ́ ọ̀fà wa lónìí, kò sí nǹkan tó fẹ́ ọ̀fà wa lọ́la. Kàrímọ́ náà púlà rẹ̀ jáde pé òun náà wà ń bẹ́ẹ̀ ni míwàá kò sí ń bẹ́ẹ̀. Kí láti ìbàdí mi pé kí wọ́n náà máa jáde pé lórí TikTok page ìwọ náà ń sọ̀rọ̀, ọ̀rọ̀ olówó wà lẹ́nu ẹ̀. Tó bá mọ tó fa kú Mohbad jìyà mọ̀. Ìwọ ni wò mọ Mohbad, àgbà tó kú ni ìwọ tó mọ Mohbad.
Ah, ah, ọkọ àbúrò ẹ.
Ọkọ ò mọ ọkọ àbúrò ẹ. Ó ti bára pé ìdílé wọn, irọ́ gbogbo ẹ̀, gbogbo ìwàkiwà Ọwọ́ wọn ló wà nínú ìdílé wọn. Ǹjẹ́ láti gbà yẹn títí di ṣáà ẹ̀ gbúrò ya Wùmí pé ó ti ẹ̀ ya Wùmí báyìí ó báyìí kàṣà báyìí káwòdì?
N tó fọ́ nìyẹn o, àgbọ̀n kankan.
Níbi tọ́rọ̀ lọ nílé ẹjọ́, bí Mohbad ṣe bóyá jẹ́ pé owó gbogbo owó Mohbad, account yẹ̀ ló wà, gbogbo ẹ̀ náà máa prove jáde. Wọ́n ti ṣe débi pé wọ́n ti ṣe tẹ́, torí nínú voice tí Mohbad send sí wọ́n sọ wípé ẹ ti ń ṣe tipẹ́.
Abẹ́ẹ̀ rí nǹkan tó sọ.
Kí náà ti ń ṣe tipẹ́? Ó ní ìwà àti mọ̀mọ́ ẹ ti ń ṣe tipẹ́. Lórí tóun lẹ́ máa fi dópin. Kí náà ti ń ṣe tipẹ́, aláàjì? Tí Mohbad ní ìwà àtàwọn ẹbí ẹ ẹ ti ń ṣe tipẹ́. Tó bá jẹ́ nǹkan ayọ̀ náà ń ṣe tipẹ́, kò ní sọ̀rọ̀ báyẹn. Nínú ìrora ló ṣe ń sọ̀rọ̀ pé ẹ ti ń ṣe tipẹ́.
Àwọn èèyàn béèrè pé bàbá Wùmí ńkọ́, wọ́n là gbọ́n kankan.
Àgbọ̀n kankan. The same bàbá Wùmí tí bàbá Mohbad pé tó block nọ́mbà bàbá Mohbad, àgbọ̀n kankan.
Kò ká mọ̀ parọ́ ayé, àwọn èèyàn pọ̀ nù ayé o. Àwọn èèyàn tó pé èèyàn burúkú ni wọ́n pọ̀ gan-an.
Àwọn ẹbí ìyá ẹbí ìranù lẹ́bí Wùmí.
Wọ́n pọ̀ gan-an.
Bẹ́ẹ̀ ni, ẹbí ìyá ẹbí ìranù lẹ́bí Wùmí. Alájẹ, ẹ jẹ́ ká rí ọ̀rọ̀ Kàrímọ́ bí ọ̀rọ̀ ẹni tí kò exist.
Ẹ pé ká má fọkàn síbẹ̀.
Bó bá dọ̀là, bó bá báyé bọ̀, mo mọ̀ máa rí, mo ti rí bẹ́ẹ̀ tí ò exist. Kò sí rú èpè tó lè ṣẹ́ kò lè mọ́ mi. Kó ṣe pé dọ̀là, àánú àwọn ọmọ rẹ̀ ló kàn ń ṣe mí, torí gbogbo tí ẹ ò ju pé ẹni bàbá yóò gbọmọ sí ni o, yóò gbọmọ sí ni o. Àánú ẹ̀ ló ń ṣe mí, àtàánú ọkọ ẹ̀, torí ọkọ wà bí nǹkan tó ń ṣiṣẹ́ lọ, tó ń ṣiṣẹ́ bọ̀, kò mọ irú ìwà ìpè tíyàwó ti ń wù kalẹ̀ nù lé. Tí ẹ̀san bá wá dé, tí àtúbọ̀tán bá wá dé, wọn á ní ta ló ń ṣe àwọn.
Ó tiẹ̀ táwọn ọmọ ọlọ́mọ.
Ó wà kẹ́ńtẹ́. Bẹ́ẹ̀ ni alájì, ara ẹni kó o ṣépè fún, má ṣépè fáwọn ọmọ tó wáyé tiwọn, torí ẹ̀rọ ṣe máa ń sọ pé táyà máa ń sọ pé wọ́n ń bully man ẹ̀ Liam, àwọn ò lè bú ọmọ Wùmí.
Láyé.
Ọmọ Wùmí ò ṣẹ̀ wá lónìí, kò lè ṣẹ̀ wá lọ́la. Ó kò jẹ́ pé ibi tó ọmọ gbà wáyé ni.
Kí la kókó ẹ̀ náà?
Liam.
Liam.
Àwọn òbú lónìí, àbúlọ́la, nǹkan kò ní í ṣe lágbọ́rọ̀ lọ bọ̀. Kí Wùmí kó mọ́ hùwà èpè tí ó affect ọmọ ẹ̀ lọ́jọ́ iwájú.
Àti Kàrímọ́.
Gbogbo tó bá ń ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn nìkan kọ́ ni ó dà lọ́la.
Ọ̀rọ̀ ìtàn kọ́.
Ọ̀rọ̀ ìtàn nìkan kọ́ o. Gbogbo tá a bá ṣe la máa gbà lọ́la.
Ọmọ mi àsáré títí wọn ló lógun ìdílé wọn ní ìyá ẹ̀ ní ègún ìyá ẹ̀ ló ń jà ẹ̀.
Wọ́n lè bẹ́ẹ̀ ni ká má tẹ̀lé lórí tó sọ pé gbogbo tá a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ní ọ̀rọ̀ ìtàn nìkan kọ́ o. Gbogbo tá a bá ṣe la máa gbà. Gbogbo àwọn tó mọ ikú Mohbad dẹ́ ń dọwọ́ bò, gbogbo wọn náà ló máa gba ẹ̀san ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tí káàdì máa ń rà tó ń bú Yọ̀mí Fábíyì, tó ń ṣépè, ó gbọ́dọ̀ ṣépè.
Mo ti ní màá sọ fún yín pé òun náà padà tó ti yà sórí ọ̀rọ̀ àdúrà.
Ó gbọ́dọ̀ ṣépè.
Pé kò yẹ kí Yomi Fábíyì lọ arrest ẹ̀.
Aláàjì.
Òun náà dẹ̀ ló ń wá justice náà.
Ẹ n tá a sọ níbẹ̀rẹ̀ ètò náà ni bí ọ̀rọ̀ àbúrò ìyá Mohbad ṣe rí, bẹ́ẹ̀ náà ni Kàrímọ́ ṣe rí. Kí ló dé tí gbogbo wa ń sọ pé kí ló dé? Ṣé Yomi Fábíyì tó bá ti arrest àdúrà, ó ná mànájà pé yẹn call arrest èèyàn wọn ṣáà ní pé call arrest kan lọ pa. Tí ó bá ní nǹkan kan tí gbogbo yín fi pamọ́, kí ló dé tẹ́ ẹ wà worried lórí pé wọ́n arrest àdúrà?
Ah, torí yẹn fọ́ ni.
Ìgbà tá arrest Prime Boy, ẹ̀ pariwo tó tọ́ wà látìmọ́lé, ẹ̀ pariwo. Ó ṣe wá jẹ́ pé gbàtà arrest Prime Boy, ẹ̀ àdúrà, gbogbo yín ẹ̀ wá lè sùn, ọkàn yín ò balẹ̀. Kí lẹ̀ ń fi pamọ́? Justice ẹnu ni Kàrímọ́ ń ṣe. Ó better kó sọ pé òun ò ṣe justice gan.
Ọ̀rọ̀ náà.
Mo sọ lórí ètò ni pé bí ìyá Mohbad bí ò ṣe jáde pé òun wá justice fọmọ òun, ìyá Mohbad better Kàrímọ́ tó rà mọ́ pé ìyá Mohbad á ti máa yí ẹ̀ ipe ààyè lùsà ló wà, òun ò wá justice fọmọ òun, yìí ṣàbíamọ àti fi sáyé tiẹ̀. Ṣùgbọ́n Kàrímọ́ tá a jáde lónìí pé òun wá justice, tátúndọ̀la tátú máa go against justice, torí tó ṣe yìí, ó ń go against justice ni. Tó bá invite, tó bá arrest àdúrà, tó bá interrogate, kò tí ì le jù. Wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò ni ìbábúrò rẹ̀ ni. Àwọn Perkins tí ọlọ́pàá arrest ṣáájẹ́ bí Mohbad ni.
Ìyẹn àwọn gbogbo spending.
Àwọn spending gbogbo wọn. Prime Boy.
Prime Boy.
Ṣáájẹ́ bí Mohbad ni wọ́n ṣẹ́ bí náà.
Wọ́n ń fọ̀rọ̀ wọn kálukú lẹ́nu wò ni. Wọ́n ní wàá kú wàhálà àwọn tó bá sọnù. Wọ́n ní wàá kú wàhálà àwọn tó bá sọnù. So kí wá ní gbogbo wọn wà worried fún tó bá jẹ́ pé wọ́n arrest Àdúrà láti interrogate?
Tó bá jẹ́ pé ibi tí ìdájọ́ òdodo ti wà.
Kí ni Kàrímọ́ wà worried fún? Kí ni àbúrò ìyá Mohbad ń pariwo fún? Ẹ wá ń pariwo pé ẹ ìgbàkàwọ́ kan, owó tó ń gbà ó ti ń yọkun, ó ti ń sanra. Ṣọwọ́ kọ́ ni wọ́n ń gbà lórí TikTok ni? Ebi wọ́n náà ń pa owó lórí TikTok ni. Ìwọ ló ní dákẹ́ mẹ́ni sí, ìwọ náà máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ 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 tá a fi sọ tó wà nídìí ikú Mohbad náà nìyẹn. Èdè ò mọ̀ di gbogbo wọn ní alájì. Àwa tá a bá ti parí ètò nísìn, á lọ sínú, àwa nísinmi, àwọn ò nísinmi.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣaburú wọn ìsábà nísìnyí.
Wọn à nísinmi. Gbogbo àwọn tó mọ ikú nu Mohbad, wọn à lè nísinmi. Alájì, èpè kọ, torí Mohbad ti sọ, ó láwọn ẹbí òun máa dìde.
Aṣọ lẹ́bí tó pọ̀ káàkiri.
Ó láwọn ẹbí òun máa dìde, Aláàjì.
Tí ò ń ṣe àwọn ẹbí ẹ̀ gangan.
Báwọn kan bá back off lónìí, àwọn kan tún dìde lọ́la lórí ọ̀rọ̀ justice for Mohbad. Alájì, ẹ̀ máa rí very soon, àwọn SAN ní Nàìjíríà tí wọ́n dá sẹ́jọ́ ẹ̀ tẹ́lẹ̀, wọ́n á dìde pé àwọn ní interest ní ẹjọ́ ẹ̀. Níbi tọ́rọ̀ ń lọ, kò sí irú ọwọ́ alágbára tó lè wà lórí ọ̀rọ̀ Mohbad yìí. Sójú ṣé wọ́n jọ lọ́n lọ ni?
Ojoojúmọ́ lọ̀rọ̀ ẹ̀ fi tuntun sí.
Àsìkò tí ì tó ni.
Ojoojúmọ́.
Ọ̀rọ̀ tuntun sí lójoojúmọ́. Àwọn kan á jáde pé ẹ jẹ́ ká lọ sí Mohbad jàre, ẹ jẹ́ ká lọ. Mohbad ti kú already, ó ti ń sinmi. A máa wá justice fún ibi tó wà. Òun náà fọwọ́ lẹ́rán ní báyìí. Ó wá ń fìtìnà tí àwọn tó mọ̀ nípa ikú àtàwọn tó pa òun. Ó ń fún wọn pressure pé wọn ò ní nísinmi. So alájẹ, ọ̀rọ̀ Kàrímọ́, èmi ò rí bí ẹni tó ń exist.
Torí ìgbà tó padà yẹn, ó ya èmi lẹ́nu o. Bí mo tún ṣe pé Kàrímọ́ tó ti padà sọ́dọ̀ Wùmí, tó wá ń di pé ń kọ́ Wùmí ní nǹkan tó máa ṣe.
Tó máa ṣe.
Tó ń kọ́, mo ní à.
Tó tún bá wípé àòde tó ń lọ sóde ló yẹ kó máa lọ ní ìsìnkú jọ wá lójú Alájì.
Ó ní torí wọn mọ àwọn tó jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ gan, wọ́n lè mú information sílẹ̀ fáwọn ọ̀tá.
Bẹ́ẹ̀ ni. Fáwọn ọ̀tá. Kò jọ mí lójú. Ọmọ yẹ́ ẹ̀ ni. Tó bá pariwo mọ́ ọmọ yẹ́ ẹ̀ lónìí, ọmọ support ẹ̀, torí nínú ọkàn ẹ̀, ọmọ ìyá rẹ̀ ni. Àdúrà àti Blessing ni àwọn làwọn ọmọ ìyá, àwọn lọmọ Bẹ́líálì.
Ẹ, ta ni jẹ́ Bẹ́líálì?
Inú Báìbù, bó ṣe ń sọnù Báìbù náà, nípa ọmọ Bẹ́líálì ni wọ́n. Àwọn lọmọ Bẹ́líálì, àwọn lọmọ ìyá Àwùsá. Ọ̀rọ̀ Yorùbá ni, àwọn ọmọ ìyá Àwùsá.
Etí àwọn tó wà ní inú platform yẹn bá fi ń bíyàn léèrè pé jọ, níbo gan ló tò sí náà?
Bẹ́ẹ̀ ni, nínú platform gangan, ṣé tí Aláàjì máa ń sọ pé ọ̀rọ̀ Kàrímọ́, ẹ mẹ́jẹ̀ kárí bí ẹni tó ń exist, ó fẹ́ máa exist ní ọ̀rọ̀ Mohbad ni bọ́. Ẹ jẹ́ ká count rẹ̀ pé kò exist, torí nínú platform gangan, wọ́n bí pé ọ̀gbẹ́ni, níbo ló tò sí náà? Èpè ló tún ń ṣe fáwọn yẹn. Ó ṣépè fún wọn. Wọ́n bí ẹ pé bolo tò sí? Ah, ó dá ọ justice for Mohbad mo tò sí o. Ó dá ẹ̀yìn àbúrò mi mo wà, wàá dẹ̀ dá wọn lóhùn.
Ẹ̀yin Bá but tó yà àwọn yẹn náà lẹ́nu ni pé ẹni tí wọ́n ti ń tẹ̀lé, tí wọ́n dẹ̀ mọ́rú nǹkan tó ń sọ, wọ́n dẹ̀ mọ nǹkan tó ń jà fún, tó wá di pé ṣàdédé náà kàn rí pé ó ti tó yí òun padà.
Ṣé bó ti bẹ bàbá Mohbad tẹ́lẹ̀, yóò tún padà bú bàbá Mohbad. Kò jọ mí lójú, Alájì, kò jọ mí lójú, torí tí náà ó ń support ìyá Mohbad. Tó wá dẹ̀ fi support ìyá Mohbad, ó ń support sister náà.
Ìyẹn for now.
Bẹ́ẹ̀ ni.
Òótọ́ ni, torí pé ńgbà tí pé àwọn méjèèjì ojú kan náà wà.
Àwọn méjèèjì jọ tí tí ó bá support sister, kò ní máa advice ẹ pé òde tó ń lọ sóde ló yẹ kó máa lọ ní ìsìn. Tó bá dẹ̀ invite ẹ sí coroner, o ò gbọ́dọ̀ lọ, lóye ẹni kó lọ. Ta ni Kàrímọ́? Ta ni Wùmí? Tó bá invite ẹ, kó máa lọ, lóye ẹni kó lọ. Who is she? Àwọn ìjọba ò tí ì ṣetán fún. Tó bá ṣetán fún, ta ni Wùmí? Tó bá invite ẹ sí court, tí ìwọ dìndìnrín ẹgbẹ́ kan ní kó má lọ.
Kó má lọ dájọba lóhùn.
Kó má lọ dájọba lóhùn. Tẹ́yìn máa ṣe bẹ́ẹ̀ lamẹ́ríkà ti ń tẹ̀wà ní ọ̀dọ̀ tí wọ́n ń bì, àwa ń ṣe bẹ́ẹ̀, àwa lófin ipe tó bá pè ní coroner inquest, kó má lọ. So àwọn tí wọ́n ń lọ, táwọn ìbẹ́ta ń lọ, ṣé Wùmí bẹ́ta wọn ni àbí ta ni Wùmí? Àwọn apọkọjá ayé ẹ̀dá, ta ni Wùmí? Òun sọ̀rọ̀ nípa property, ó sọ̀rọ̀ nípa ta ló pọ́kú ẹ. Gbogbo TV station tó lọ fún interview, kò má lè sọ̀rọ̀ jáde pé o fẹ́ mọ ẹni tó pa ọkọ ẹ. Ò tiẹ̀ sọ̀rọ̀ nípa okùn. Ìwà ń sọ pé tí mo bá dìbà wọ ẹ̀yìn, yóò mọ̀ sun ẹkún. Ẹkún wo ló ń sun?
Ó ní yóò sunkún fún òun.
Yóò mọ̀ sunkún ẹkún kíni?
Ó ní yóò sunkún fún òun, yóò pìtì òun.
Kò mọ̀ kí bí Mohbad ṣe ń wẹ̀yìn padà, èpè hànmọ̀hànmọ̀ ló ṣẹ́ fún un. Bẹ́ẹ̀ ni ìwọ ló wá ń sọ̀rọ̀ bí ẹni tó lójú àwọn oníṣìí. Gbogbo voice message tá a ti ń gbọ́, ìjà, ìjà, ìjà ni, ìjà ni ní gbogbo ìgbà. Ọ̀rọ̀ Karimo Alhaji, èmi ò kàkún kankan. Ọmọ ìyá ni wọ́n. Ó lè support ọmọ ìyá ẹ̀ lónìí, ó lè bàjá lọ́la. Bẹ́ẹ̀ bí wọ́n ṣe rí nìyẹn. Àwọn ẹbí Mohbad ní káwọn ronú ipe Karimo tó ń jà fọmọ ìyá tiẹ̀, àwọn ìyá Mohbad tẹ́yìn náà tó lẹ́yìn Wùmí àtàbúrò ìyá Mohbad, àwọn lórí wọn ò pé, àwọn ló kù díẹ̀ káàtó fún, torí tó bá pé ni ọmọ ìyá wọn olóògó òdílé wọn tó pa nípa yàtọ̀ ṣẹ́ lọ́rùn sínú pósí náà máa jà fún justice ẹ̀.
Ẹ jáde lè ṣe Kiblatain ayégbẹ̀ngbẹ̀ kẹ́ ẹ tó fi orí ọ̀fẹ́ yẹn kó lè tàwọn tó bá ṣẹ́kù, kí ẹ tó fi àwọn yẹn kún lè tẹ̀ tí ń bá bọ̀ tẹ́lẹ̀. Iléeṣẹ́ Kiblatain, wọ́n ní ká sọ fún yín pé kò sọ̀rọ̀ púpọ̀ jù. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí Mọ́kà lọ́dún yìí, ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ fẹ́ lọ Mọ́kà lọ́dún yìí, especially ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ tí ì lọ rí, tẹ́ ẹ bá lẹ́yìn tí ò tí ì lọ Mọ́kà rí tó wá fẹ́ lọ lọ́dún yìí, tó wà lẹ́gbẹ̀ẹ́ yín, àbí bóyá ẹ̀yin gangan àbẹ̀fẹ́ rán yẹn lọ, ó lè jẹ́ Nàìjíríà lẹ wà tàbí kó jẹ́ anywhere ní gbogbo àgbáyé, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n léṣe Kiblatain pé àǹfààní tí Quadri Hamzat kéde pé wọ́n ní pòun lẹ́fẹ̀ẹ́ bí wọ́n léèrè, ọjọ́ ti súnmọ́, ẹ tètè pè wọ́n. Owó tí wọ́n wálẹ̀ gan ju àwọn iléeṣẹ́ míì tí wọ́n ń polówó fún yín lọ. Tó ẹ jẹ́ àgbọ̀ polówó wọn lẹ́yìn ìgbà yẹn kí á tẹ̀wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́. Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ní tiwọn. Nọ́mbà wọn rèé lẹ́ẹ̀kan sí fẹ́yìn tí ẹ bá gbọ́ nọ́mbà yẹn dáadáa: +1 780 680 2184, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ máa bọ̀rọ̀ yìí bọ̀.
Ẹ sọ̀rọ̀ kankan tó jókòó, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ káwọn èèyàn gbọ́. Kí lẹ́ni mo ṣe?
Ìfẹ́.
Ẹni mo ti jáwẹ̀, ẹni mo, Alhaji, ẹni mo jáwẹ̀ ní ẹwàgo wọ́n ti perun.
Mọ́lẹ̀ ti jẹ́ alátọ̀sán.
Ìsìnlẹ̀ ni mo jáwẹ̀, Alhaji.
Mi ì fi ìsìn sí i, mo rí nígbà tẹ̀ ń jókèlè.
Alhaji.
Tó ẹ̀jẹ̀ àtẹ̀wájú kí.
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Ah, ẹ̀yin náà fún wa àdọ́mọdé náà níbi ọ̀rọ̀ ń lọ yìí o.
Ọ̀rọ̀ kékeré ni. Ṣé bí Yomi Fabiyi bó ṣe ń jà fún justice for Mohbad, ṣe like abẹ́ like ẹ̀?
Ibi tí ọ̀rọ̀ lójú tèmi àtòpíníọ̀n tèmi ti máa wáyé nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Mo nífẹ̀ẹ́ sí.
Ẹ nífẹ̀ẹ́ sí, inú yín dùn sí. Ǹjẹ́ ẹni tí ó bá nífẹ̀ẹ́ sí bí Yomi Fabiyi ṣe ń jà fún justice for Mohbad, báwo lẹ ṣe ro ń tàn?
Èèyàn afẹ́ rí bígbà tó nítọ̀hún ò fẹ́ justice ni.
Tó tọ́ dẹ̀ sọ pé òun náà fẹ́ justice o, tó dẹ̀ sọ pé bí Yomi Fabiyi ṣe ń ṣe kú dáa.
Àìrọ̀, èèyàn á rí pé bóyá ó fi ń ṣeré ni, kò fẹ́ justice.
Ṣe ti rí i pé Kàrímù fẹ́ justice báyìí?
Ètò tiẹ̀ máa ń yà mí lẹ́nu ni bó ṣe máa pariwo kó náà fẹ́ justice yẹn.
Kàrímọ́ tó jáde tó ló ń fẹ́ justice, tó dẹ́ attack Yomi Fabiyi, ẹjọ́ tán bá bí kí Yomi Fabiyi ṣe fún ó ní Yomi Fabiyi ó ló ń gbowó fáwọn ọlọ́pàá.
Ah, ọlọ́pàá báwo?
Àyìn tó sọ nìyẹn lórí program tó dèrè tó ló ń ṣe o.
Ah.
Ó ní Yomi Fabiyi àti Láti sílẹ̀, wọ́n ń contribute owó, wọ́n ń kó fáwọn ọlọ́pàá. Ṣáwọn ọlọ́pàá ò gbowó oṣù ni? Ǹjẹ́ ẹ̀mọ́pọ̀ tó sọ yẹn gan, ó lè kó bá rẹ̀.
Ẹ bọ̀ táwọn
Wọ́n á dẹ́nu kó mú evidence àbí tí wọ́n ti ń kówó fáwọn ọlọ́pàá.
Ṣé bó náà láwọn ra bisikíìtì àbí nǹkan fún ọlọ́pàá ńjọ́ kan báyìí?
Wà, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ra wine, tẹ́ ẹ̀ ń fún ọlọ́pàá lówó.
Àbí òun tó kó báwọn ṣe ṣe yẹn ní gbogbo yẹn ti máa ń ṣe.
Bẹ́ẹ̀ ni Tẹ́ fi ń control ọlọ́pàá. Ó wá ní pé Yomi Fabiyi, wọ́n ń dáwọ́ jọ, wọ́n ń fáwọn ọlọ́pàá láti ṣiṣẹ́, ọlọ́pàá tó ń ṣiṣẹ́ ara tiwọn. Alájí, àárín yẹn ò yé ni. Àwọn rògbà yẹn ké gbogbo ọlọ́pàá táwọn ń lò, táwọn ń fún lówó tó ti ń gbàbọ̀dè, bẹ́ẹ̀ náà là máa rí lọ. So ọlọ́pàá tí Yomi Fabiyi ń lò gan kò yé wọn. Kí ló dé tí gbogbo wọn wà worried pé Yomi Fabiyi ń dá sí justice for Mohbad? Alájí, kí ló dé tí gbogbo wọn wà worried?
Wọ́n dẹ̀ ní kí bó ṣe ń wọ̀dì kínní yẹn.
Kí ló dé tán wà worried tí wọn bá ní nǹkan kan nínú cupboard wọn tí ò dá? Kí ló dé tẹ́rù ń bà wọ́n? Ẹ̀rọ ṣé wọn bá bàbá Mohbad pé kí ló dé tí Yomi Fabiyi ń ṣe báyìí? Ó ṣe já wọn nìkan ni. Ìyá Mohbad náà, ariwo Yomi Fabiyi ló ń pa. Àbúrò ìyá Mohbad, ariwo Yomi Fabiyi ló ń pa. Kàrímọ́ náà, ariwo Yomi Fabiyi ló ń pa. Kí ló dé tí gbogbo wọn fi ń pariwo Yomi Fabiyi, Alájì? Tí ì bá ṣe pé wọ́n mọ ohun tó ṣẹlẹ̀ níjọ́ tí ìṣẹ̀lẹ̀ burúkú ṣẹlẹ̀ tó fi dẹ́mi Mohbad légbodò, wọ́n mọ̀ ọ́n. Wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ká máa pariwo justice for Mohbad náà ni tọ́rọ̀ fi die down. Bá fẹ́ bọ́kọ̀ tó bá rẹ Yomi Fabiyi lónìí, Alájì, ẹlòmíà tún dìde lọ́la. Mohbad ti position program rẹ̀ sílẹ̀ already. Tó bá rẹ Yomi Fabiyi lónìí, ẹlòmíà tún dìde lọ́la. Ebi tẹ́lẹ̀ ńgbà tá a bẹ̀rẹ̀ justice for Mohbad, Alájì, ebi Yomi Fabiyi yóò sì bẹ̀. Ebi àwọn kan wà ń bẹ tẹ́lẹ̀, àgbúrò wọn mọ́. Yomi Fabiyi náà jáde nísìn.
Àwọn mi ò dẹ̀ sí ń bẹ̀.
Àwọn mi ò sí ń bẹ̀.
Padà wọlé tí wọ́n.
Wọ́n ti padà wọlé. Yomi Fabiyi jáde nísìn fún justice for Mohbad. Tó bá tún rẹ Yomi Fabiyi ló mọ̀ pé kò lè rẹ Yomi Fabiyi, àjọgbá justice ni. Tó bá tún wá rẹ gan lónìí, àwọn míì àtún dìde lọ́la.
Ọlọ́run nìkan ló dẹ̀ mí tuntun padà bọ̀.
Torí pé Mohbad ti sọ fúnra rẹ̀ pé àwọn ẹbí òun máa dìde. Ó lè ti ṣe gbogbo eléyìí ti pẹ́, torí tó lè máa fi dópin bẹ́ẹ̀ lórí Alájì. Ǹjẹ́ irú ọ̀rọ̀ tí Mohbad sọ yẹn, ǹjẹ́ amọ̀rú àìmọye ẹbí tán ti dẹ́mi ẹlẹ́gbòdò?
Ah.
Tó àìmọye àwọn kankan tí ò ní ṣókùnkùn sí Mohbad látìgbà tó ti ń bá Wùmí rìn. Ǹjẹ́ àwọn bóyá nígbà kan wọ́n náà ṣèkó mọ́ gbogbo mọ́ ṣe treat bàbá ẹ̀ tí Mohbad ò sọ̀rọ̀, Alájì, ǹjẹ́ àwọn bóyá Mohbad wà under threat ni? Bẹ́ẹ̀ ó ti threaten life ẹ̀, ta ló mọ̀? Ta ló mọ̀ bóyá wọ́n ti threaten life Mohbad níjọ́ tán ṣèkó mọ́? Ta ló mọ̀ bóyá wọ́n ti threaten life Mohbad níjọ́ tán sọ introduction di engagement mọ́ wọn lọ́wọ́? Ta ló mọ̀? Ta ló mọ̀? Ṣùgbọ́n kò sí bó ṣe lè threaten life Mohbad tó, ibẹ̀ ló ti yẹ káwọn òbí ẹ̀ ti jáde ńgbà yẹn. Ibẹ̀ ló ti yẹ kán ti jáde, ṣùgbọ́n bóyá àwọn òbí náà ń wò pé àwọn fẹ́ múnú ọmọ dùn.
Àbí kàn mọ́ ṣe nǹkan tó máa bà nínú jẹ́.
Ṣé bí àwọn gòtò á máa bàjẹ́ báyìí?
Kódà ìbànújẹ́ ayérayé lè tó ti wá ṣẹlẹ̀.
Tí ẹ bá fẹ́ ṣe nǹkan láti má bọ̀ mọ́nú jẹ́, ìyẹn tí ọmọ bá ṣe nǹkan tó tọ́ àti ọ̀rọ̀ tó yẹ, ṣùgbọ́n ọmọ tẹ̀yìn ìwé ọmọ tó ti ń jí sí kòtò lọ ni. Ọlọ́mọ yẹn káwọn ọmọ wa jí sí kòtò ayé, ọmọ yẹn ti ń jí sí kòtò lọ, àwọn òbí dẹ̀ ń wò ó tó fi di pé Mohbad jí sí kòtò pátápátá. Kí ló dé tí Kàrímọ́ wọ́n wà after Yomi Fabiyi? Kí ló dé tí ìyá Mohbad ẹ bó ṣe ń jara nínú mọ́tò tó ń pariwo "Yomi Fabiyi ni ọmọ mi o"? Kí ló dé tí gbogbo wọn wà worried pé wọ́n arrest Àdúrà?
Ìyẹn tiẹ̀ lágbára.
Kí ló dé tí àbúrò ìyá Mohbad wà worried pé wọ́n arrest Àdúrà? Nǹkan kan ń bẹ níbẹ̀ ní, Aláàjì.
Ìyẹn lágbára.
Nígbà táwọn Naira Marley táwọn ò bá pariwo pé kí ló dé tí wọ́n arrest Àdúrà, ìyẹn ni pé wọ́n mọ irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn, ṣùgbọ́n ẹnu wọn kọ́ náà ti gbọ́ pé ìyá tíṣà kú.
Torí ìyẹn lẹ sọ lẹ́ẹ̀kan tó fọ́ ní sí mi.
Torí àwọn ò wà worried wípé bóyá Yomi Fabiyi òun wá justice, àgbáriwo wọn.
Àwọn ń ṣe tí wọ́n lọ ní.
Prime Boy kò wá worried, ṣùgbọ́n àwọn tó wà worried náà ni Karimo ìyá Mohbad àtàbúrò ìyá Mohbad. Kí ló dé tó fi wà worried pé wọ́n arrest Àdúrà? Ebe máa fọ̀rọ̀ wá lẹ́nu wò ní àdè máa lọlé. Ó lóun fẹ́ lose Àdúrà bó ṣe lose Mohbad. Sáwọn ọlọ́pàá ló pa Mohbad ni? Ó lóun fẹ́ lose Àdúrà o, ẹ bó ṣe lose, ṣé àwọn ọlọ́pàá ló pa Àdúrà ni?
Ìyẹn Mohbad.
Kàrímọ́ náà ń pariwo ẹ wọ́n gbé Àdúrà, ṣé àwọn ọlọ́pàá ló pa Mohbad ni?
Àbí?
Àwọn kan náà pa.
Tó bá jẹ́ pé ọlọ́pàá ló kú sí i, á ní pé ẹ ṣọ́ra fáwọn ọlọ́pàá, ẹ má jẹ́ ká tó gbé ẹlòmíì o.
Ẹ ṣọ́ra fáwọn ọlọ́pàá. Wọ́n lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò ni. Bá fẹ́ bọ́kọ̀ bí a ṣe gbádùn sí pé àwọn ọlọ́pàá arrest Àdúrà, bẹ́ẹ̀ ni láṣẹ gbọ́ ti Wùmí náà làjì níbi tọ́rọ̀ ń lọ yìí. Ọ̀rọ̀ yẹn kàn ń máa tó sí ni, ọ̀rọ̀ yẹn ń tuntun sí létí wa ní Aláàjì. Bẹ́ẹ̀ ni, àwọn ò ní sinmi tá a fi gba justice. Kí Kàrímọ́ náà mọ̀ sinmi. Justice in lónìí, justice out lọ́la ni.
Ọ̀rọ̀ ẹ̀ máa ń ṣọ́ọ̀kì yẹn gan.
Ọmọ yẹ́ ẹ̀ ní Aláàjì.
Tábà ní parọ́, ṣùgbọ́n kò Kò wá síbi ẹ̀ ṣe lè jẹ́ ọmọ ìyá tó kó kúkú dúró sẹ́yìn ẹ̀ láti ilẹ̀, kó dẹ̀ má kúrò.
Ó ń jà fọmọ yẹ́ ẹ̀ ni. Ibẹ̀ láti máa rí i pé Kàrímọ́ èṣẹ́ tó gbádùn.
Ọjọ́ tẹ́nìkan sọ fún mi pé ó máa ń jókòó sórí TikTok yẹn fún 8 hours.
Ọkọ̀ ẹ̀gán ló yẹ ká kíkú iṣẹ́ bó ṣe ń bá ẹni tí ó gbádùn gbélé. Obìnrin tó ń jókòó lórí TikTok fún 8 hours, ṣó wù àyàwó ilé gidi?
Àní tèmi bá ń wò lójú, mo máa rò pé ọmọbìnrin yìí sì èmi ọmọ lójú tèmi, èmi máa rí pé gbádùn ni.
Èkó gbádùn Aláàjì. Èèyàn lè rẹwà kó dá lójú, kò tí kò tún wá rẹwà náà gá Aláàjì. Ìyàwó mi fàìn jùlọ, kò rẹwà.
Ìyá no, ìyá fífọ̀ dáná.
Wà.
Ìyá fífọ̀, ìyá pásítọ̀.
Bí ọkọ ẹ ṣe fi ṣèyàwó gan, mo kí ọkọ ẹ kú iṣẹ́, toróbìnrin abiyamọ tó bá ń gbé àwọn èèyàn ṣe pé wọ́n fọ́ gbọ́mọ wọn sí.
Ah, kìíní yẹn burú jù.
Ah ah, kí ló dé?
Ó yẹ kẹ́rù ba ọkọ pé dákun, àwa náà lọ́mọ o.
Ǹjẹ́ àwọn bóyá ọkọ bá sọ̀rọ̀ bóyá kò gbọ́ Aláàjì? Ǹjẹ́ àwọn bóyá ọkọ ń bá sọ̀rọ̀ bóyá kò gbọ́? Ṣùgbọ́n èmi mẹ́ẹ̀kẹ́ gbogbo tán fi pamọ́ fúnra wọn náà mọ̀ fúnra wọn ní ògùn jẹ́ Aláàjì. Torí Yomi Fabiyi tẹ̀ ń bú kò mí kàn. Ìwọ ní ká ẹ kí wọ́n mú 3 seconds video ká mú lọ sí coroner inquest court. So Kàrímọ́ ti di lọ́ọ̀yà tó ń kọ́ wọn níṣẹ́ wọn nísìn. Kí ló dé tó wà worry lórí 3 seconds video?
Dikínẹ́sì gbẹ̀yìn adùn, wọ́n ní Kàrímọ́ lọ́kọ nínú ilé, ọkọ ẹ̀ gángan níyàwó, wọ́n ní tó ṣẹlẹ̀ nìyẹn.
Kí ló dé tí Kàrímọ́ wà worried after 3 seconds video? Kí ló dé tí gbogbo wọn wà worried? Inú mi dẹ̀dùn pé Yomi Fabiyi dúró ló pé Àdúrà ló send ẹ̀ sóhun. Kí ló dé tó wà worried?
Ó lẹ́ni tó dẹ̀ send ẹ̀ sóhun náà ló ń bù so.
Ló ń bù so, ó dẹ̀ tún send message.
Kò ṣe dákọ̀ ẹlòmíì.
Ìyá Mohbad náà, kí ló dé tó wà worry lórí 3 seconds video tó ń mádùúrà kankan kó mọ́ sọ̀rọ̀? Ṣùgbọ́n gbàtà tí invite ẹ nísìn, àwọn ọlọ́pàá máa fọ̀rọ̀ wá lẹ́nu wò. Mo dẹ̀ mọ̀ wípé Yomi Fabiyi ti ṣiṣẹ́ débi pé àwọn question tí wọ́n máa bi Àdúrà, ó dẹ̀ gbọ́dọ̀ down. Bẹ́ẹ̀ ni.
Torí ìgbésẹ̀ tí Yomi Fabiyi ń gbé, ó ti di ìbànújẹ́ ayérayé fún àwọn tí ó fẹ́ justice.
Òun náà mo ń sọ àwọn sọ pé mo ṣe bí pé ṣé inú yín dùn bí Yomi Fabiyi náà ṣe join justice?
Ìbànújẹ́ gidi gan. Inú tèmi ò ṣe nínú gbé.
So àwọn tó bá ń go against ẹ̀, á jẹ́ pé wọ́n ní kankan
Ẹ wo Ẹ wo Kàrímọ́sì tóun náà máa sọ pé òun fẹ́ justice, òun fẹ́ bá ṣe má dúrà yẹn, nítorí kó náà rò pé yes, ẹ jẹ́ ká tiẹ̀ gbọ́ tẹnu Àdúrà, ká gbọ́ ohun tí yóò kọ sínú statement, ká gbọ́ àwọn àlàyé tí yóò ṣe.
tó fi pamọ́ ni.
Ibẹ̀ náà tá a wá rí pé àjọ ń béèrè justice, ọ̀pọ̀lọpọ̀ náà bá tún bínú pé wọ́n má dúrà mú ní.
Bẹ́ẹ̀ni, wọ́n ń bínú. Ìyẹn ni pé wọ́n pretend pé àwọn support justice, wọ́n á support. Àwọn kan máa bú Yomi Fabiyi pé
Ok, ah, ta ni jẹ́ Fọláṣadé?
Ètò ń ṣe ti pọ̀ jù, igbá kan àwo kan.
Àbúrò ìyá Mohbad kò ní jẹ́ Fọláṣadé?
Fọláṣadé.
Ok, wọ́n lòun náà ti bú QH Radio lónìí. Ìta sọ nìyẹn, àwọn òkùnkùn gbọ́ pé ẹ̀ bú yàn.
Àwọn náà lẹ́nu wọn.
Ah, ó tiẹ̀ dá ó kárí láì.
Àwọn náà lẹ́nu wọn, Aláàjì.
Ó tiẹ̀ tó kán ní wọ́n ń bú èbú.
Kí ló wá worried fún wípé Yomi Fabiyi arrest Àdúrà? Kí ni problem wọn? Sọlá àwọn ọlọ́pàá ló pa Mohbad ni?
Wọ́n ní Fọláṣadé ti bú QH Radio lónìí. Ẹnu kí náà ó máa ń jọ mí lójú fáwọn tó jẹ́ pé wọ́n á jókòó, àwọn ò rí nǹkan tó dáa láti máa fẹnu wọn jẹ.
Ẹ jẹ́ ká bú wa torí Mohbad gan ti kọrin, kí ló fò lókè, ẹyẹ ló fò lókè.
Ẹ wò ní ìsìn, ẹ lọ ibi tó káyọ̀ ti fẹnu ẹ mú nǹkan gidi, kókó ń bẹ, wọn ò ní mú.
Bẹ́ẹ̀ni, kí ló rìn nílẹ̀, ọmọ èèyàn ní Alájì, ẹ jẹ́ wọ́n fẹnu wọn sọ tán fẹ́ sọ.
Nígbà tó bá dúró tó ń fi ẹnu ẹ gbé ọmọ kéékèèké, ọmọ ọlọ́mọ tẹ́ ń gbé wọn ṣépè.
Ṣe pé.
Àbí àwọn pípì wọn ọmọ tó ń jẹ́ pè ní tépè bá wà lọ tó dọ́dọ̀ ẹ̀ tẹ́ ṣe fún tí ó wà ìpè pípadà bọ̀ tí bá ń padà bọ̀.
Àwọn olóòbí pé ìpè ọmọ lọ bòmí ni ìwọ tó ṣe náà ni ó padà wá bá ìwọ ni ó padà wá bá. La ṣe máa ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ti jẹ́ kí àwọn ọmọ wọn kan forí kó nǹkan tí ò yẹ kan kó. Àwọn ọmọ ti forí kó nǹkan tí ò yẹ kan kó látàrí ọ̀rọ̀ ẹnu. Òbí mi ti fọ̀rọ̀ ẹnu kọsẹ̀ tó ń àfẹ́tì ọmọ. Ara ẹ̀ ní Kàrímọ́ ń ṣe lọ́wọ́ yìí o.
Torí nǹkan burúkú ni o.
Lójú ta rẹ̀, òun gbìjà àbúrò rẹ̀, ṣùgbọ́n àbúrò tó ń gbìjà, ó ti ń ré ègún sórí àwọn ọmọ tiẹ̀. Àbúrò ya Mohbad ta ló ń bú wa, ẹ lọ wo bá grand ẹ̀.
Kí ló tún fẹ́ wà ń bẹ?
Irú kan ní gbogbo wọn.
Ẹ̀ tó ọmọbìnrin yẹn dẹ̀ ti ṣe dáadáa bẹ̀rẹ̀, ó lóun ò ní bá yín náwó ẹ̀jẹ̀.
Aláàjì, wọn ti fún ní cash, wọ́n ti fún cash ní, òun náà ti gbowó.
Ó ní Wùmí ṣé o rò ọ̀fẹ́ ní ọ̀fẹ́ sọ̀rọ̀ bóun náà ebó náà rẹ̀ jẹ̀.
Wọ́n máa sọ fún pé ìwọ tí à ń jẹ látijọ́ yìí, ìyẹn tó wà ńlẹ̀ ó tó pín. Bẹ́ẹ̀ ni èyí tí wọ́n sọ fún bàbá Mohbad ni ẹ pé bàbá ẹ̀ ní sùúrù ni o, ìyẹn tó wà ńlẹ̀ ó tó pín. Kí ló wà ńlẹ̀ tó tó pín?
Aló tiẹ̀ tó àwọn ẹ̀rọ ìkàlà àwọn èèyàn o. Wọ́n á dẹ̀ ráwọn tó ń sọ òótọ́ ọ̀rọ̀ tí wọ́n fẹ́ kí nǹkan burúkú ṣẹlẹ̀. Ntẹ́kẹ̀gbọ́n ni pé wọ́n ti ń gbé QH Radio ṣe pé o, wọ́n ti ń gbé àwọn nǹkan ṣe. Ẹjọ́ ìbéèrè ni pé lọ́jọ́ tán ti ń ṣépè yẹn, kí ló ṣẹlẹ̀ sí wa?
Àwọn ni àwọn lè pe mú.
Ìbéèrè nìyẹn.
Àwọn lè pe mú.
Kákó bá ṣe ń ṣépè lè pé máa mú yẹn ni ọ̀pọ̀lọpọ̀ yẹn ni ó ti finish. Ayé gbẹ̀ngbẹ̀ wo.
Ẹbí ṣe rí ìta ń ṣe alájì gbógun mi máa ń sọ, ọ̀túnba náà máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ là ń kọ́ lójoojúmọ́. Táwọn ọmọ bá fẹ́ yàn ilé tí wọ́n ti lọ yàn, ó yẹ kéèyàn mọ irú ìdílé tọ́mọ ó ti lọ yàn.
Ìyá Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò.
Bóyá ọkọ ni o, bóyá ìyàwó ni o, ó yẹ kéèyàn mọ irú ilé
Mrs Lydia Ogunleye, ẹ káàbọ̀.
tọ́mọ ó ti lọ yàn, torí pé Mohbad lọ ṣìyàn. Ibi tó ti yẹ kí bàbá Mohbad mẹ́ pé Mohbad ti ṣìyàn nígbà tí bàbá Mohbad ti ń pe bàbá Wùmí tọ́dẹ̀ block nọ́mbà yín.
Mr Abdulwasiu Adesina, wọ́n ní Fọláṣadé ti cash out ni.
Ẹ ó ti cash out ní aláàjì.
Ọmọbóníkẹ́ Àdìsá náà ní elébi ní gbogbo wọn.
Ibi tó bàbá Mohbad, ibi tó ti yẹ kó ti mọ̀ pé Mohbad ti ṣìyàn nígbà tẹ́lẹ̀ ti pé bàbá Wùmí, ó dẹ̀ block láàyín.
Ó ga o. Tó ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ bá a ṣe sọ, a mọ̀ kí bẹ́ẹ̀ ṣe dá sétò yẹn, ó máa ka yín lára díẹ̀ látàrí fóònù wa ta ní okú, ìyẹn studio phone. Bọ̀ lágbára Ọlọ́run, a máa gẹ́ẹ̀tì mi tó bá máa lọ́la. Kí gbogbo yín gbáradì o, ẹ máa pè sórí ètò lọ́la o. Lọ́la a máa dá gbogbo nǹkan padà sí normal. Bá a ṣe máa ń kíra wa káàbọ̀ lórí ètò, tẹ máa ń send message sórí fóònù tá a fi máa ń kíra wa káàbọ̀ yẹn, lọ́la lágbára Ọlọ́run, a tún máa padà sí orí ẹ̀ gẹ́gẹ́ bí a ti máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ẹ jẹ́ ká lọ gbáradì fún ọ̀la.
Bẹ́ẹ̀ni.
Torí báwọn èèyàn ṣe dá sí yẹn, bá a ṣe kí wọn káàbọ̀ yẹn, kò dùn máwa gan nú.
Bẹ́ẹ̀ni.
Bí wọn dẹ̀ ṣe dá sétò yẹn, torí pé studio phone náà ni.
Ẹ̀dùn máa wà gan nú.
So àmọ́ lọ́la lágbára Ọlọ́run, kí gbogbo yín gbáradì o, a máa dá sétò. Mo wá rí i pé àwọn aláwẹ̀ tá a la fẹ́ pick ká fún ọ lówó through Through Facebook.
Alájì Bọ́lá ti sàláwì.
Ǹjẹ́ mọ̀ nǹkan tí mo rò?
Bẹ́ẹ̀ni.
Tá a fi ní lè ṣe, ẹ̀yin aláwẹ̀, ṣe sùúrù fún wa kó fi dọ̀la lágbára Ọlọ́run. Ṣé ẹ mọ̀ rísìn àwa tá a máa ń sọ pé kán wà lórí ìlà, kán sọ fún wa tán bá ti rí alert orí Facebook, ò ní ṣe communicate.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀gbọ́n tó bá pè wọlé sórí fóònù, hello, ọyẹ ó dọ̀nù, tẹ bá ti rà láti Nìkẹ́ tó kúrò, wọ́n ṣe bá sọ̀rọ̀, ṣùgbọ́n lórí Facebook So ẹ̀yin aláwẹ̀, lọ́la máa resume sórí ẹ̀.
kò ṣeé ṣe.
Ẹ jọ, ẹ̀yin tẹ bá já aláwẹ̀ gidi, Tẹ́ ẹ̀ dẹ̀ mature, tẹ́ ẹ̀ ní parọ́, ẹ̀yin ni kẹ́ ẹ pàdé wa o.
Alájọ orí ìbéèrè o, program wọ̀nyí láti béèrè fáwọn aláwẹ̀ lọ́la.
Ah, ìyẹn program tó ní.
Àwa tó ti sọ exam fún wọn.
Ah, ó ti tán.
Exam tá a fẹ́ gbé wá lọ́la fáwọn aláwẹ̀.
Ká lọ gbáradì.
Bẹ́ẹ̀ ni.
Tó ayé gbẹ̀ngbẹ̀ ẹja lọlé.
Oníyẹn ṣe o, ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio pátápátá, kí n pè é ṣe o. A kí ẹ̀yin bàbá wa o, ẹ̀yin màmá wa, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa níbikíbi tí afẹ́fẹ́ tó bá ń fẹ́ dé, a kí n pè é ṣe o. Ẹ kú ìfẹ́ tí ẹni sí lè ṣe QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọba òkè kò ní pa náà fẹ́ àárín wa. Ẹ tó ń ṣépè fún QH Radio, ẹjọ́ máa ṣe lọ, ẹlẹ́nu ló lẹ́nu rẹ̀. Kó tó nígbà tájọ máa pàdé ẹ bí láà máa gbà lọ, èmi fẹ́ lọ sínú torí pé mo gbàwẹ̀ lónìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bí n bọ́lá gbájú lórúkọ tèmi tí kò mọ̀ sí àyè bọ̀bọ̀. Ire o.
Tó ọ̀la Gbogbo ètò máa padà sí normal tó bá di lọ́la o.
ire kàbìtì. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan ni tíyín tòótọ́ Quadri Hamzat, ẹ ṣeun, ó dọ̀la.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́ ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.